Kóyí Sùrájù tó kó àwọn mùsùlùmí lọ ààfin nínú àwẹ̀, kó wọn kó mbẹ, kó má bàa rojọ́ níwájú Ọlọ́run. Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, mùsùlùmí àpín sí méjì báyìí kẹ́ ẹ tó dé. Ẹ má pín wa méjì, bá a bá ń jà ẹ lè bá wa dá sí i torí pé ẹ̀ ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Ajagungbadé, mùsùlùmí ni wọ́n, wọ́n sì ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Òun ni wọ́n fi láǹfààní àti dá sí. Pásítọ̀ Rìdíìmù ni yín, ẹ̀sìn wa ò yé yín. Ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Bá a bá ń jà ń kò bá yá parí ẹ̀ láàrin ara wa. Kò kàn yín kábíyèsí, Ọlọ́run ò ní dà yín láàmú. Ẹ wo nǹkan. Gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó láàfin, ẹ máa bọ̀ mọ́sálásí, àlè ẹnìkankan. After all, ìkànnù yín wà láàrin wa, làdáni ló jókòó yìí. A mọ̀ pé làdáni ò sí pẹ̀lú wa. A mọ̀. Ebi làdáni náà máa ń jókòó láàfin níbi tẹ̀fsíìrì yín, tẹ̀fsíìrì ọ̀tẹ̀ tẹ̀ dálẹ̀. Àmọ́ ebi làdáni ló jókòó yìí, àtòrí ẹ̀ lé làdáni. Ṣé bẹ́ẹ̀ yèmí ni làdáni ń dúró sí tí ń ṣe kámọ̀ ń gbogbo ìgbà? Ẹ̀rù ẹ̀ ò bà mí kó láburú tó lè ṣe sí mi, bó bá sì ní lẹ́mìí yóò fi ṣe rẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ̀yin náà ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ bá dé lónìí, pàkó yìí bó dé lónìí, ẹnìkan ò ní lé ọ, máa bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ, ẹ máa bọ̀. Kábíyèsí, kò tẹ́ gbogbo mùsùlùmí àgbáyé lọ́rùn bẹ́ẹ̀ pín wa sí méjì, torí ẹ̀yin lẹ pín wa méjì. Bẹ́ẹ̀ bá fún wọn láyè láàfin ni wọn ò ní ṣe bẹ́ẹ̀. Kábíyèsí, àtúnwá ń hu nǹkan gbọ́ àlórí bẹ́ẹ̀ o. À ń gbọ́ pé wọ́n láwọn náà fẹ́ lọ kí yídì mì kan, à ní gbà o. Yídì general, à kí yídì ń bẹ̀ mọ́. Yídì òun páànù, ibẹ̀ ni gbogbo àwọn mùsùlùmí gbà pàtì máa kírun. Ẹnìkan kọ́ máa lọ yídì general o. Kábíyèsí, ìlú ò ní túmọ̀ yín lórí. Ẹ sọ fún wọn. Ta ni ó tiẹ̀ kí inú wọn náà? Ta ń lè mọ́mù tí ó kì? Ta wọ́n yàn tí ó kì? Lọ kí wò bí wọ́n lè mọ́mù Ògbómọ̀ṣọ́ ni bẹ́ẹ̀ mi ni ọmọ.